Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ló jẹ̀bi àbí ìyàwó alẹ́?
Àwọn family wà bẹ́ẹ̀, a kàn máa wọlé lọ, a máa lọ console wọn, a máa lọ bá wọn sọ̀rọ̀. Wọ́n ti sọ̀gbà tó fẹ́ kú. Ẹ gbọ́ mi, tó bá wá ń dúpẹ́, a kàn máa lọ bá wọn sọ̀rọ̀, ṣán fẹ́ nǹkan kan, kí náà fẹ́, kò yẹ yín títí tẹ́ni yẹn máa fi kú. Ó lè jọ́sẹ̀ kan lọ fún, ó lè jọ́sẹ̀ 2 lọ fún.
Bukky Jesse ó dẹ̀ lọ sí fight, ó ń fẹ́ kanra mọ́ mi.
Ṣé ẹ gbọ́ mi ṣá? Now, ìyẹn wá kọ́ ni point palliative care. Ẹ ṣe, ìyẹn wá kọ́ ni bone of contention lọ́sàn-án yìí.
Kí ni bone of contention?
Tó bá wá ti ń dúpẹ́, màá wá máa sọ fún ọ pé kò nídìí kan dúpẹ́. Màá nítorí nǹkan tó ṣe yìí, ó lè jẹ́ mi ni máa wà nípò yẹn lọ́la. Nǹkan tó bá fúnyàn ló máa gbà padà. Kúdí, you are a bully.
Dúpẹ́.
You are born bully.
Ah! Àwọn fracas in stream Bukky Jesse.
Olórí burúkú yẹn. Ṣèbí mi náà ni mo gba àwọn celebrity lọ́wọ́ ẹ̀.
Ah, inú mi dẹ̀ ń dùn. Inú mi dẹ̀ ń dùn. Máa gbọ́, wọ́n stream Bukky Jesse.
Ìwọ sọ pé kán bọ́ta, wọn bá ti sọ nǹkan tó fẹ́ lẹ́nu ẹ̀ tó mọ kú tó máa pa ẹ́, tó lè sùn lọ́la kó dìde kó ní stroke,
Olórí burúkú ni. Ṣèbí mi náà ni mo gba àwọn celebrity lọ́wọ́ ẹ̀.
Everybody stream Bukky lọ́wọ́lọ́wọ́.
tó lè sùn lọ́la kó máa ṣe bákan, kó fún wọn ní tó ẹ lọ hospital, kó sọ pé ó ní cancer. Àbí ta ló lè predict kankan? Ìwọ ń sọ fún àǹtí pé kò bá ti bọ́ta kó tọrọ owó straight, èyí tó fi ń sunkún. Ah, ẹ ṣe dáadáa. Bí ṣe wà yìí, ṣé kí n sọtọ́ fún yín?
Sòótọ́.
Mo bẹ̀rù kú o.
Irọ́ ni.
Nítorí mo mọ̀ pé mo ṣe dáadáa.
Irọ́ ni.
Mo bẹ̀rù kú. Ìkan wò mí jọ́kan, ó ní kí tí mo ṣe ń ṣe báyìí fún un. Mo ní mo rántí ìgbà tí ìyá mi kú ni. Mo ní mo rántí ìgbà tí bàbá mi kú ni. Mo ní gbogbo gígẹ̀, gbogbo kíkẹ́ tí mò ń gẹ̀, mo ní lè dọ̀lá náà kémi náà gbápá kó má ṣe gbé.
Irọ́ ni.
Kó wọ́n sọ pé èèyàn máa wá máa tọ́jú mi. Ọlọ́run ò ní rọ́ ìkà kó wá tọ́jú mi, because nǹkan tẹ́mi ti fi sí, tí mo ti sọ sínú ayé àwọn èèyàn yẹn, òun náà lọ́lọ́run máa dá padà fún mi.
A ní sùn lálẹ́ ìṣẹ́.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Things and that here because Biola came. It's not sickness. Ọlọ́run ní jẹ́ arógun sickness. Remember the case of Suebebe. Many of you here weren't empathetic towards Suebebe.
Sunday fracas ni. Okoko bí òkò.
Why? Because a lot of you saw that ó ṣe ṣìnà, kò wà tó dá. He was an absentee father. Ó dẹ̀ ń ṣe ṣìnà kiri, bẹ́ẹ̀ ló ń bímọ kiri. It doesn't, if you can castigate Suebebe, you should also castigate our women.
Ṣe gbọ́?
Kí nìyẹn ní?
Olóúnjẹ kan bá àǹtí ìwí àtàwọn ìyá mi tó wá tọrọ owó, ìpọ́n ṣe wá ń tọrọ owó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ débẹ̀.
Be sincere with them and tell them the truth. And tell them the truth. If industry Yorùbá gbẹ̀yìn, leave that industry and opt for other things. Many things you can do.
Ṣe gbọ́? Ó ní tí industry yóò bá gbé wọn tó wá ń tọrọ owó. Kudi, you are wicked, you are evil. Abájọ tó ṣe rí yamayama, ó dàbí menstruation pad.
Ah ah, Bukky.
Abájọ tó gbẹ̀yìn ayé ẹ sọ́dọ̀ bàbá tí ò lè ṣe, tí ò látọ́tọ́, ẹlẹ́pọ̀n kan bíi làtí. Abájọ ilé ayé ẹ ti pẹ̀rùn náà ni. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ, ó ní tí acting ò bá gbé wọn, ẹjọ́ lọ́dún mélòó sẹ́yìn.
Ó ṣe ń sọ̀rọ̀ báyìí, wàá máa fi mí kọ́ body lẹ́.
Àti Jùmọ̀kẹ́ refuse láti bá.
Ó ṣe ń sọ̀rọ̀ náà yọ àtọkè mi mo jíjà ẹ̀. Wàá máa fi mí kọ́ body lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú fracas. Wàá máa wọlé, wàá máa jáde, wàá máa wọlé, wàá máa jáde, wàá máa fi mí kọ́ body lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ti yẹ, torí pé mo ti ṣe kí ni, mo ti lọ stream ẹ. Ó ti yẹ, mo ti dìda, mo ti mi jẹ́ kó ní free movement mọ́. Wàá kó máa fi mí kọ́ body lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Irú bóyá mú wọlé yẹn sìn, ìyẹn wà òkè bẹ́ẹ̀ yẹn, ó wà òkè bẹ́ẹ̀ yẹn. Tún ṣe mí jẹ́ tún gbọ́.
Kúdí gbéṣẹ́ lálẹ́ avenue sẹ́ẹ̀. Olórí burúkú ni Facebook sọ mí doge. Acting ọdún wo? Ẹjọ́ ẹ bá mi bèrè acting ìgbà ẹ.
Ẹ mọ̀gbà táwọn ìyá yìí ti ń act ni, ìgbà tí ò sí Facebook, tí ò sí Instagram, tí ò sí YouTube, tó jẹ́ pé àwọn tó bá àwọn producer wọn, àwọn ló ń ná gbogbo owó yẹn, peanut ló ń fún wọn. Gbogbo yín dẹ̀ rántí pé many of àwọn producers yìí, tó o bá tí ì bá wọn sùn, wọn ò ní fún wọn níṣẹ́. Ìsìn láyé dáyé social media tó jẹ́ pé anybody ò need the producer. Tó bá ti ní fóònù ẹ, ṣáà ṣe skit ẹ àbí kó pa àwọn èèyàn jọ kẹgbẹ́ lọ sí orí YouTube. Ẹgbẹ́ kan tó ń sọ.
Mo bank Mo bank ìwọ ó ti bẹ̀rẹ̀.
Ó ní tí acting ò bá gbé àwọn ìyá yìí, àwọn ìyá tó yẹ káwọn ló fáwọn aláyọ̀ nígbà kékeré wa.
Ó support mi àbí?
Ṣọ́ ti wọ́n ti gégùn fọ́mọ yìí kó lọ fẹnu kọ ni. Tí àǹtí Jùmọ̀kẹ́ tó bá ń ta òbò jẹun bíi tiẹ̀, tó ń lé òbò sórí Allen Avenue ni, á ti lówó ju báyìí lọ. Kò lè àwa kan ò lè ta òbò jẹun ní. Kúdí gbogbo èèyàn kan ló máa jẹ aláṣẹ́wó bíi tiẹ̀.
Irọ́ ni.
Ṣó máa pé òbò làwọ̀ta? Kúdí, ṣó máa pé lọ́dọ̀ tiẹ̀ òbò làwọ̀ta, òbò jọ ẹ́ lójú, kọ́kọ́ kó sóbò kò jọ ẹ́ lójú.
Sao Aṣàbí, mo bank wọ́n ní wọ́n miss ẹ lórí TikTok.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Nigeria.
Wọ́n ní mo bank, I miss you, bride mi.
Many things. In fact, many of these the younger generation, if you notice, many of them, they do side hustle.
Ó wà mí báyìí tó ń comment capital letter ẹ̀.
I'm not talking about
Ok, ṣe pé lórí burúkú yìí ó sọ̀rọ̀, ó tún jẹ̀bi. Ó ní many of these young generations, they do side hustle. Ẹ jọ̀ọ́, kí ni mo yìí sọ fún yín sìn? Ayé ìsísẹ́ Ọlọ́run ti máyé dẹrùn ni. Ṣé gbà ayé àwọn ìyá Rainbow, àwọn àti Jùmọ̀kẹ́, side hustle wo ló wà? Tó bá ṣe side hustle gan, kí ló fẹ́ tà? Ṣé wọ́n fẹ́ ta puff puff ni, àbọ̀ fẹ́ ta ẹ̀wà ni? Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ fi ṣe side hustle? Ẹ bá mi máwọn ìyá tó ṣe side hustle nígbà ayé wọn wá. Ìtòkó lórí burúkú yìí, òun sọ̀rọ̀ young generation, òfin wé 25 years ago. Ó dàbí kéèyàn máa fi bàbá kọ́ wọn, kó máa fi wẹ́ wọn àwọn kàmá kàmọ́.
Wọ́n ní brother Lati, ṣé ẹ̀ ń rí olóṣó tó ń ṣe bíi innocent? Comment ẹ̀ Facebook.
Some of them doing cream.
Ṣé ń gbé lórí burúkú?
Ẹ tún ti dé.
Ṣé ó tún ṣó yìí wò ṣá? Ó ní ìmí inú àwọn tó ń ṣe acting, ó ní wọ́n lọ ń ṣe handwork, wọ́n lọ ń lẹ̀ ní cream.
Èmi ní newcomer.
Ṣé gẹ́
Èmi tí mo lọ rí package fracas wá. Èmi tí mo lọ rí package fracas wá again. Èmi tún ní newcomer. Mo ti gbọ́ ẹ. Mo bank.
Ṣé bàbá ẹ lọ fẹ́ ta òbò?
Mo bank, you are blocked.
Ṣé òun lọ fẹ́ tà jẹun ni? Because kò yé mi side hustle tó ń sọ. We are talking about 30, 35 years ago. Ẹ gẹ́ tiẹ̀ ni. Onújẹ kan ṣe side hustle. Ẹ àti mọ̀ pé tiẹ̀ òbò làwọ̀tá ni. Ṣé àwọn náà kọ́ tó òbò àbí òbò wo ló wà ń jẹ́ àwọn ìyá yìí ń gbà yẹn? Ṣé àwọn bàbá Bello ló fẹ́ máa dó ni? Àbáwọn ìyá àwẹ̀rọ ló fẹ́ máa dó ni? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Some of them doing, yes, that's side hustle. You cannot put all your egg in one basket, knowing fully well that iṣẹ́ yóò gbé wọn.
Ṣé ń gbọ́? Ó ní wọn ò lè kó gbogbo ẹyin wọn sínú basket. Ẹ bá mi bèrè lọ́wọ́ olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí. Iṣẹ́ wo ló ń ṣe?
Ó ń ṣiṣẹ́ náà.
Certificate, ẹ mọ àwọn certificate course tó máa ń ṣe, òun ló ṣe. Kò ní degree nínú law. Ṣé ń gbọ́ mi? She has no degree in law. She did all these certificate course, bí ká máa gbé fáìlì ní court, bí kò sọ pé talẹ́jọ́ kọ̀ kọ́ pé àwọn èèyàn sínú kíní cubicle court yẹn. Iṣẹ́ tó ṣe nìyẹn. Certificate course tó kà nìyẹn. Because tó bá truly jẹ́ lawyer ni, she will have common sense. Kò yẹ yín, kò ní wà dumb. Ṣé ń gbọ́? NVQ 2 nínú àwọn certificate course yẹn ló ṣe.
Hello, lórí ẹbí.
Hello.
Abẹ́gbọ́, ó ní tó bá jẹ́ pọ́n gbọ́n ni.
Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yeah, Big T lorúkọ mi.
35 years ago.
Èmi ti wà pẹ̀lú yín for some years láti 2023 ni.
Ẹ sọ fún mi, iṣẹ́ wo ló tún wà? Court clerk, God bless you. Ẹ sọ fún mi, iṣẹ́ wo ló tún wà ní 35 years ago?
Mo dẹ̀ máa ń wo program yín sálẹ̀.
Iṣẹ́ yìí làwọn ìyá yìí ṣe.
Àmì mo máa ń gbọ́ yín lórí YouTube direct.
Social media ló jẹ́ káwọn bàbá Bello gbogbo wọn yẹn kó ṣẹ̀ṣẹ̀ wà lókè.
First time tí màá wá sórí platform yín lélẹ̀.
Ní thirty five years ago, ta ló mọ̀ wọ́n?
Mo dẹ̀ appreciate gbogbo effort yín.
Kò sí social media. Tó bá ṣe eré yẹn, promoter ló ń gbà producer ló ń gbà.
Mo appreciate gbogbo iṣẹ́ tẹ́ máa ń ṣe. Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ yín ni pé
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Look at my guy now.
ṣe rí mi ò mo ní any place tí n bá rí pé progress wà ń bẹ̀, wọ́n dẹ̀ níyànjú láti ṣàwọn nǹkan kan, inú mi máa ń dùn.
Ọmọ ìlú mi.
Ìjẹ̀bú.
Tó ti yé yín bọ̀, mo kàn fẹ́ sọ fún yín pé kò síbi tí èèyàn máa wà tí kò kí ń sí misunderstanding. Ẹ jọ ṣe rí
Ìjẹ̀bú tàdé ń sọ
ọ̀rọ̀ Mohbad ni everybody ń wá. I understand, justice for Mohbad everybody ń wá. Ṣe rí, kò dẹ̀ sí téèyàn bá ń wá rúkọ báyìí kó má sí distraction. Kò sí béèyàn ṣe fẹ́ ṣe kó má sí distraction. Nǹkan tí mi kàn fẹ́ sọ fún yín ni pé ẹ jọ, ẹ bẹ́ẹ̀ ṣe ń focus yẹn, ẹ máa focus lọ. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Ẹ ṣé gan.
Ọlọ́run á máa fún yín ṣe gan.
Àmín.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ẹ má wo nǹkan ní nǹkan tí èèyàn bá ń ṣe lèèyàn máa ń focus sí. Èèyàn ní wo ẹni téèyàn bá nájà lèèyàn máa ń ṣe kíní kan. Èèyàn kí ń wá ariwo ọjà bí nǹkan kan. Ó ti yé yín. Ẹ jọ, ẹ má wá ariwo ọjà. Ọ̀nà tẹ́yìn mọ̀ tó lọ tó ró yẹn, tó jọ́nà òtítọ́ yẹn, òun náà ní kẹ́ follow. No distraction, no anything. Ó ti yé yín.
Eléyìí mi ò wá distract. Number one, this is not justice for Mohbad, this is fracas. Ẹ ti gẹ̀.
No, èmi ò sọ̀rọ̀ nípa ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ṣe bí Bukky ni. Èmi ò irọ́.
Mi wà, we stand gidigba lórí platform yìí, we stand gidigba, we remain unshakable. Ẹ̀yin náà mọ̀ pé wọ́n ò lè shake wa.
Bẹ́ẹ̀ ni.
Stream lọ jàre. Ah.
So please.
Big tí a ti gbọ́, ẹ ṣé sà.
Ẹ láti máa, èmi kí yín nìyẹn kan ní láti máa ṣiṣẹ́ tẹ̀yìn ṣe lọ́n tí yín.
Ẹ máa stream lọ
Ẹ ṣé gan.
Sir, thank you very much.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, thank you.
Ẹ ṣé gan sà.
All right.
Thank you very much. God bless you, sir.
She's bitter.
Peter.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And he's a man. He has size also. He does MC.
Ṣé ń gbọ́? Ẹ jọ, ṣe MC, ibo ni Ìjẹ̀bú tí ń ṣe MC rí? Mi ì rí Ìjẹ̀bú kó ṣe MC rí.
Ìjẹ̀bú máa ń ṣe Ìjẹ̀bú máa ń ṣe MC. Ẹ gbà mí, ẹ làjà, ẹ gbọ́, Ìjẹ̀bú tó ṣe tíátò kì í ṣe MC.
Ó ń ṣe MC. Ẹ jọ, ní 35 years ago, ṣáwọn ìyá ta ló fẹ́ ṣe MC fún? Ṣèbáyé dẹrùn tọ́là ń ṣe MC. Àbórígá yìí ti burú ni. MC káwọn ìyá káwọn àti Jùmọ̀kẹ́ máa ṣe MC ní 35 years ago. Ẹ jọ, èèyàn mélòó ló ń ṣe gbogbo yẹn? Ṣèbí gbà táyé dáyé social media aláṣẹṣẹ upgrade ara wa. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
He does MC.
Ó ní Ìjẹ̀bú ń ṣe MC, bí Ìjẹ̀bú ń ṣe MC sí òbò fẹ́ràn mi. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìjẹ̀bú máa ń ṣe MC náà.
So that means that ìjọ kò gbè wọ́n. Then and put size also.
Ṣé ń gbọ́? Wọ́n ní ọmọ kékeré tó bú ìrókò ni òòjọ́ kọ́ ni olúwéré ń wo pa ni. Ẹgbọ́n nǹkan tó sọ jáde lẹ́nu ẹ̀. Ó ní iṣẹ́ táwọn ìyá yìí ṣe tán fi tọ́ ọmọ, tán fi rán ọmọ níléèwé, ó ní kò gbè wọ́n. Kúdí wo bìtá you. Àwọn ogun ọ̀hún á fìyà jẹ ewu orí àwọn àyà yìí àbí ẹ tó bá kújọ́ kan kò béèrè àánú, ọ̀nà àdímú ẹ, alátakò á dìde fún ẹ.
Ah!
Ìkànnì ẹ, you are evil. Àwọn ìyá ìkọ́ ló sọ pé kó lọ fẹ́ grandfather ẹ. Àwọn kọ́ ló ní kó lọ fẹ́ grandfather ẹ. Tí ò bá pí ẹ mọ́, ó lè lè jáde bó lórí burúkú ẹ sábọ̀dì. Ẹ̀yin awáyé má ṣe rere méjì, bó ṣe létí ẹ̀ jáde tó fi wọ́n ṣògùn tí ò gbé.
Èmi ò ṣáà lè tèmi jáde.
Ẹ̀yin olóṣì.
Ẹ̀yin obìnrin lẹ́
Wọ́n á múra náà, wọ́n á dàbí wèrè ni. Ìyẹn lòun ṣe bẹ́ẹ̀dẹ̀, ó wọ leather up and down, ó dàbí dẹ̀sí nàmbárí.
Ọwọ́ dàbí dọ̀sí nàmbárí.
But outside also, it's really very appalling to see our industry, their industry, Nollywood, that you people have made it an occupation.
Ọkàn yóò ní balẹ̀.
That the next thing now, yeah, you bring yourself out to us.
Okay, how do you want them to beg? These are the people tó jẹ́ pé ìgbà ayé wọn kò sí help. Ó ní wọ́n ti sọ́ di iṣẹ́, wọ́n máa ti gbéra wọn wá wá tọrọ owó. Dò ta ló fẹ́ help wọn? No, tó bá bọ́ta náà lọ́ máa ráàánú gbà. Táwọn people ìbá dákẹ́ náà tó ń bọ́ta. Olórí burúkú ló máa kọ́kọ́ ṣe show, ló máa ní ẹ kí tó ṣe dákẹ́, wọ́n ṣe sọ̀rọ̀, wọ́n ṣe speak out. Ayé mà níkà o. Ẹ dẹ̀ má gbàgbé pé àǹtí yìí, ẹ rántí pé ó sọ pé ó take 4 years lọ fi ń gbé láyìíká church.
Because ojú ń tì wọ́n láti bọ́ta wá tọrọ owó 4 years. Ìgbà tí 5 years, thank you. Ìgbà tí àìsàn yẹn fẹ́ pa wọ́n, ó ti ná gbogbo nǹkan tó ní lọ́wọ́, ó ti ná owó ẹ̀. Kẹlẹ̀ mẹ́pà tí gan ojú ń tì láti bọ́ta. Ó possible kó jẹ́ pé church tán wà yẹn, wọ́n ti sọ fún ọ pé ọmọ alé wọn bọ́ta o, kọ́ ya bọ́ta lọ tọrọ owó. Ẹ get ẹ ni.
How do you know?
We have millions of Nigerians that can help. We have millions of diasporans that can help. Nǹkan tí ò important gan, wọ́n ń dáwó fún wọn. Àwọn tí ò ṣàìsàn gan, tó wà homeless, àwọn èèyàn ń fún wọn lówó. Ká má wàá sọ àwọn tó need help wa, àwọn tó ti pa wá lẹ́rìn, àwọn tó ti múnú wa dùn nígbà kan rí. Olórí burúkú mà lọmọ yìí o. Àwọn wo ló ń wá aṣèrè iná? Àwọn èèyàn wo ló ń wo òbúkọ iná? Mo ti sọ fún yín, àní gbogbo àwọn olórí burúkú, àwọn olórí ilé wà ní Dublin o, ṣùgbọ́n olórí burúkú Dublin ló pọ̀ sí jù.
Ní Manchester làwọn wèrè ya wèrè sí. Ẹ ti ya wèrè ní Manchester, àbó lórí burúkú lẹ́yìn ara máyà àbó máyà gbé yín ṣépè la Manchester, àbí ẹni tó yẹ pé low life àní.
Ṣé ń gbọ́?
Ẹ kí ló wí? Kí ló wí? Kí ló wí? Màá gbára wọn. Mélòó ni wọ́n ní Manchester? Àwọn èèyàn gidi wà Manchester tó tọ́ bẹ̀ tí àwọn wèrè, àwọn obìnrin tó ya wèrè ibẹ̀ náà ti pín sí. Àwọn Ìbàdàn tó sán lórí, tó bá ń gbọ́ Ìbàdàn sílẹ̀kùn, Ìbàdàn sọ́ọ̀nì sílẹ̀kùn ni ibi Manchester ló wà. Tẹ́ bá fẹ́ kí n sọ túmọ̀ Ìbàdàn sílẹ̀kùn fún yín, màá sọ fún yín.
Retirement plan, not to talk of àwọn ìyá tó ti ṣe eré tíátà ní 35 years ago. Ṣé girl yìí, àwọn wo ni girl yìí ń pera ẹ̀ lọ́ọ̀yà fún náà? Ṣe pé olórí burúkú lélẹ̀? Ó jìnnà sí lọ́ọ̀yà.
Kúdí.
Ó jìnnà sí lọ́ọ̀yà.
Bossman dà?
Ó
A máa ṣe show lọ́la.
Retirement plan in Nigeria. Retirement plan only works for the CEOs, àwọn olówó tó wà Nigeria, not àwọn tó manage. Even Nigeria of today, many Nigerians cannot tell me they have retirement plan, not to talk of 35 years ago retirement plan. Ah, ẹ máa ẹ jẹ́ a lè sọ pé torí monetization kẹ́kọ̀ọ́ máa bọ́ta, kẹ́ máa la latrine ẹnu yín tó ń rùn bí ìgbà tó gbé gbàrú sí yẹn, kẹ́kọ̀ọ́ máa là, kẹ́ máa sọ̀rọ̀. Just because you want monetization, you just have to talk every day. Ṣojú kò tó gbọ́ nǹkan tó sọ ìṣá abájọ lábẹ́ comment yẹn, èpè lọ gbéṣẹ́ gbéṣẹ́, wọ́n gbéṣẹ́ pè yamayama síbẹ̀ ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You people should sit down and think of it. If you people cannot.
Ẹ gbọ́ lórí case tó gbé wá ìsìn, ẹni yóò sọ̀rọ̀ nípa ẹ̀ o. Ìyẹn ṣe show títí tiẹ̀ ní o. Ẹni ṣe opinion títí tiẹ̀, ó ṣe show lórí ẹ̀ lórí platform ẹ̀ ní. Ó wá mú case yẹn, ó wá lọ pọ̀ mọ́ bàbá Mohbad, bàbá gbá, bàbá àwo. Ẹ gbọ́, ṣó jàre àbó jẹ̀bi? Ṣé yẹn wà nù nǹkan tá à ń yọ àáké fún? Torí pé èèyàn yẹn ṣe show ẹ̀, èmi mo ṣe show mi fúnra mi in my own way. Tó bá rọ́gbọ́n kan bẹ̀ lọ bòmíì tó máa ṣe irú show yẹn tí wàá rọ́gbọ́n kọ́. Ṣó fàjà? Ṣó fariwo? Ṣó ní case? Ṣó ní case?
Nothing you people are doing.
Màá.
Ẹ wò, ṣe rí woman yìí, òun gangan ló ń subject àwọn èèyàn sí bully lórí justice for Mohbad yìí, because mi ò lè purọ́ fún yín. Ẹ máa ti gbà tó nǹkan ti ń wá fún yín ni, tó jẹ́ pé táwọn èèyàn bá máa sọ̀rọ̀ lọ́jọ́ kejì pé bọ̀dá láti àwọn èèyàn bú yín, ẹ máa ní no, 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 ẹ má gbé ọ̀rọ̀ yẹn wá bí, ẹ filẹ̀, justice ló ṣe, ẹ filẹ̀, filẹ̀, filẹ̀. So nísìnyí tó ti wá rí pé ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ara ń ta wọn, because lójú tèmi, àwọn èèyàn lè máa fight fún justice kó jẹ́ pé àwọn yẹn ló máa bú, wàá máa bú Táyé, wàá máa bú Kẹ́hìndé. So báwo la fẹ́ rí justice? Ó dẹ̀ ń sọ pé wọ́n ní speaker bàbá, ìwọ ni rep bàbá, but at the same time, àwọn tó ń jà fún kínní, wàá máa bú wọn. Ẹ wo ìgbà tí Kúdí, kí ni fún ni wọn tí àwọn náà sọ̀rọ̀ nípa oúnjẹ tó gbé lọ sí protest ńgbà yẹn, ṣebí Bukky Jesse ló kọ́kọ́ jáde pé káwọn èèyàn má jẹ́ o, káwọn èèyàn má ṣe kinní kan o, kẹgbàwẹ̀ lọ o, kinní kan kinní kan. Ẹjọ́, ta ló fẹ́ gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn? A dẹ̀ sọ pé àjọ ń wá justice tó máa condemn èèyàn kan, Yomi Fabiyi.
Ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tó sọ ní ẹ ṣe gbọ́ nǹkan tó sọ ńgbà ẹ̀. Ó náà ń jà fún fracas lọ, ó wá ń sọ wípé ó fẹ́ bú mi.
Ó wá lọ ń ta sí bàbá pé mo ra aṣọ òṣì, ipe mi ni mo gbé bàbá. Ṣó yẹ kó máa sọrú ẹ̀ pé mo gbé bàbá Mohbad lọ ní o? Ṣó yẹ kí n wọ boxers fún bàbá Mohbad ni?
Ó sú mi o. Ọ̀rọ̀ owó tán ní owó mísì, wọ́n náwó jẹ ó yẹn gan ló yẹ mí bìlí pé yẹn gangan ló yẹ kó máa deliberate on jù. Tó bá jẹ́ pé
Uncle Lati, kò yẹ kọ́rọ̀ Bukky jọ yín lójúmọ́. Sọ̀rọ̀ Bukky sì jọ yín lójú ni. Eléyìí, àwọn ayé ti padà lẹ́yìn Bukky sá. Àwọn ayé ti padà sọ ẹ báyìí, kọ́rọ̀ ìjọ yín lójúmọ́, kò rí òun náà ń wá àyè sọ káàkiri náà ni.
Ẹ wo adúrú wàhálà tó ṣẹlẹ̀ tó yẹ kó wá address, kò address wàhálà tó ṣẹlẹ̀, ó lọ ń ṣe fracas.
Àbó ti address, ó ti move on nìyẹn, ó ti move on. Case yìí, wọ́n ti ṣẹ́rí justice yìí kọ́ ló ń ṣàánú gbogbo wa ni. Wọ́n ti bà case yìí jẹ́ beyond imagination, wọ́n ti bà á jẹ́. Kò dẹ̀ sí nǹkan méjì tí wọ́n fi bàjẹ́ òun ní pé àtìgbà tí woman yìí ti máa ń sọ àwọn nǹkan tí ò yẹ kó máa sọ, tó yẹ kí bàbá ti máa jáde kán máa correct ẹ̀ pé má sọ báyìí, má sọ báyìí. Gbogbo wájọ àwọn èèyàn yìí àjọ ń wá justice ni, tí bàbá ò ti jáde sọ̀rọ̀, so kò sẹ́ni tó máa gbọ́ nǹkan téèyàn máa búyàn tẹ̀tẹ̀dẹ̀ máa sọ pé kí inú ẹ̀ dùn kó máa wá justice. Ṣe bóun náà ló bú Madam Nike náà gbà yẹn tó ní wọ́n gbọ́yàn sí bàbá? Ẹ mọye month tí woman yẹn fi bínú ni. Adẹ̀sán pé àjọ ń wá justice, àwọn tó ń wá justice, wàá máa attack wọn, wàá máa ṣépè fún wọn. So nísìnyí tó wá ń wá fún ẹ pé owó ti bàjẹ́ ń sìn, wọn ò ríbi tó wà, òyìnbó wá ń bì ẹ́. Kéèyàn fi nǹkan lọ́ra ẹ̀ wò náà, tẹ́lómi tóun náà bá lè gba nǹkan téèyàn bá máa gbà, òun ni kó fi lọ́ra ẹ̀ wò. Nísìn àwọn èèyàn wá ń wá fún ẹ sìn, inú wá ń bí ẹ, òun ṣépè fún everybody. Àwọn gangan lọ́ba case jẹ́ Mohbad dé orí Mohbad dẹ̀ máa fìyà ìjẹ wọn. Àìsùn àìwó everybody lórí ọ̀rọ̀ yìí, sleepless night tí gbogbo àwọn òun ló máa fìyà jẹ gbogbo wọn.
Àánú ikú máa pa láàánú ẹni tó fi ń dínà àwọn ìyá tó nídìí ẹ̀pù. Ikú máa pa láàánú ẹni. Ìjọ tó bá béèrè omi lọ́wọ́ Ọlọ́run, sniper lọ́lọ́run máa fún ẹ, ẹ̀jẹ̀ lọ́lọ́run máa fún ẹ, ìtorí kà ní ẹ àti wà fẹ́ sábọ̀dù àti láti.
Fi ṣe nǹkan gidi.
Àbó lórí burúkú ni ẹ.
Fún yín based on pé ẹkún.
Bukky, àbó lórí burúkú ni ẹ. Ṣó fẹ́ ya wèrè mọ́ tilẹ̀ ṣá? Ṣé kìí ṣe pé ó fẹ́ ṣorí burúkú láyé ẹ? Ó jẹ́ má bà mí dánrọ́ ẹ̀ wò.
Ṣèbówó nìyá ìwà sunkún ìgbà tán ní wọn.
Má fi mí ta yín o. Àbó lórí burúkú ni ẹ, tiẹ̀ fẹ́ gbé ṣá. O fẹ́ wáyé kó lọ bẹ́ẹ̀? Ṣó fẹ́ wáyé kó lọ lójijì ṣá? Àbó lórí burúkú ni ẹ, ó ní kúre. Àbó lórí burúkú lélẹ̀.
Tó gbé gbogbo òbò tó ṣí.
Èmi ò ṣe Genesis o. Má fi mí ta yín rárá. Yanjú case tó gbé wá, case tó gbé wá ní interest lórí ẹ̀. Mo fẹ́ wo nǹkan tó fẹ́ sọ ìyá Wálé dà lálẹ́ yìí. Mo fẹ́ wo nǹkan tó fẹ́ sọ ìyá Wálé dà. Wọn ò bí ẹ̀dá mẹ́ta mẹ́tàlá ẹ̀ kò tó bẹ́ẹ̀. Justice for Mohbad ló pelé yìí.
Ṣèbí mi mò ń sọ history ẹ̀.
This is fracas. Àbólórí burúkú lélẹ̀, ò ní kúre, kò ní yẹ, kò ní yẹ débi pé ó máa yẹ ẹ́ lẹ̀. Àbólórí burúkú ni ẹ.
Àwọn òkú èèyàn.
Ṣe show fún mi o, ṣe show fún mi kí n gbádùn show. Ò ń ṣe wèrè. Mi ò tí ì feel show tó ń ṣe látàrọ̀ tí mo ti torí ẹ̀ jókòó. Ó tún ṣe wèrè. Wèrè ní ẹni. O ò tí ì wo, ò tí ì break table látàárọ̀ tó ti gbé, tó ti dá wa jókòó, tó ti dá wa jókòó síbí báyìí. O ò tí ì shake table.
You said if we don't quickly tell them, even if
Ó wá ń rò pé bóyá o ti ṣe show látàárọ̀ tó ń ṣe wèrè káàkiri. Ẹ fún mi ní fídíò, ẹ fún mi fídíò Abíọ́lá, ẹ fún mi fídíò Àtíkù tó ń wá fídíò káàkiri online. Ìwọ tó fẹ́ jagun, ò mọ̀ pé ó fẹ́ jagun tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó tí kó weapon ẹ dání ni. Ṣe show fún mi jàre, tí ó bá wọ̀ kí n máa lọ.
If you want to open a charity organization, don't come and give us all this story that you know that touch the heart. If it is the one that Foluke does, that one is sick or everyone hospital, God forbid, we don't even want that.
Bó ní sóríire.
But if it happens like that, that's different. But not all these ones. It's wrong. Opt out. If you know this industry is not helpful, go and get something else doing.
Okay. Only if you know that this industry is not helpful, go and get something doing. What do you want them to do? Àwọn ọmọ tó dúró dáadáa gan, tán yìí strong.
Ṣe pé wá ìjà oní Ṣe rí pé ìjà oníjà ló wá jà?
Oníkàwọn ìyá yìí lọ wá ṣẹ́ṣe.
Ìjà oníjà ló wá jà. Ṣó jẹ̀rí àbí ó jẹ̀bi? Ẹ̀yin comment section, ṣó jàre àbó jẹ̀bi lórí ìjà tó wá jà yìí? Nítorí ẹ̀ ní ò ṣe rí ìjà.
Ẹ̀yin tẹ́ ń follow irú àwọn eléyìí, evil náà ní ṣé rí àwọn tí mo fi máa block pọ̀ nsìn. Ìwọ tí n bá rí pé ìyá olórí burúkú tó máa kú, tó ti kú sáyé, Tí ò jèrè ayé, tí ò jèrè ọ̀run, Esabod yẹn. Ìwọ tí bá kọ́kọ́ rí pé òun bá ṣe, òun máa jẹ blocking lẹ́nu iná, because àwọn èèyàn tó ń mì ní ayé gidi, àwọn ni mo fẹ́ máa rí. Ìwọ tí bá rí pé òun follow olórí burúkú yìí, tó dẹ̀ ń follow mi, ó máa lọ sí blocking lọ́sàn-án tí bá ṣe tán. Ẹgbọ́n nǹkan tó ń sọ, ó ní káwọn ìyá yẹn lọ wáṣẹ́ gidi ṣe. Àwọn ọmọ tó yìí single tán yìí lára láti fi ṣiṣẹ́ gan, wọn ò tí ì níṣẹ́ ní Nàìjà. Ó wá ń sọ̀rọ̀ àwọn ìyá yìí.
Àbórí Bukky fẹ́ burú níná.
Tẹ́ pé oríṣiríṣi nǹkan ó ti wà lára wọn.
No, o ti lost fight.
Ṣé bí ìyá ẹ̀ ṣe lọ ń ṣiṣẹ́ nìyẹn? Olórí burúkú, ọpẹ́lọpẹ́ social media lára ẹ̀. Ṣe bí ìyá ẹ̀ náà ṣe bí ó ń ṣẹ́ gìtà ní Màkókò? Ṣe bí ìyá ẹ̀ ń ṣẹ́ gìtà ní? Ọpẹ́lọpẹ́ Facebook, kò níjọ́ tí ìyá ẹ̀ fi sunkúnsunkún tó lọ wò ìyá ẹ̀. Ṣé nígbà tí wọn náà ń gbowó Facebook ló ṣẹ̀ṣẹ̀ lọlé lọ fún ìyá ẹ̀ lówó, ló ṣẹ̀ṣẹ̀ ráṣọ sí ìyá ẹ̀ lọ́rùn? Ìgbà tó gbé ìyá ẹ̀ síta ń gbà fracas, ṣe bá rí bí ìyá ẹ̀ ṣe rí? Ìwọ olórí burúkú ọmọ yìí, ó ṣe sọ fún ìyá ìgbà yẹn kó lọ wá ṣẹṣẹ. Àbí mélòó ni ìyá ìgbà lọ́wọ́ àǹtí Jùmọ̀kẹ́?
Ṣé ẹ sì fẹ́ máa gbọ́ bọ̀bọ̀ gẹ́ yìí?
Tí àǹtí Jùmọ̀kẹ́ bá tètè tó bá tètè jókòó, bí ìyá ẹ̀ ṣe sáré tó ṣe sáré fokó ṣeré ni.
Gbọ́n nǹkan kan jàre, kò sí any relevance kankan nínú nǹkan tó ń sọ yìí jàre. Wọ́n kàn attack àwọn èèyàn, fracas, full full fracas ni, kò sí nǹkan kan bẹ̀.
Ẹ fracas. Òun náà ló ń wá, òun náà sọ pé òun.
Mohbad, rí pé wọ́n ti mẹ́nu kúrò ń bẹ̀ because wọ́n mọ̀ pé àwọn jẹ̀bi, wọ́n jẹ̀bi big time. Gbogbo bọ́ ìṣòwò ń sin àrí. So báwo làwọn èèyàn ṣe ní sọ̀rọ̀ pé báwo lọ ìṣòwò ṣó possible ìgbà tí kì í ṣe pé ẹ lògùn fáwọn èèyàn gbowó lọ́wọ́?
Yeah, move on.
Àwọn èèyàn máa bèrè pé ìṣòwò náà.
Kudi.
Bukky gbèsè ó lọ ń package wá ní ó máa gbé everybody débẹ̀, má worry, ó máa gbé wa débẹ̀ bá ti wọlé kòtò bá ti jọ ń bọ́ kòtò.
Wọ́n máa gbé wa tọrọ lórí social media gbẹ̀yìn. Àmọ́ wá play video fún ẹ. Ẹ kọ́ déètì mi sílẹ̀. Mo máa ń sọ kíní kan.
Máa là.
Wọ́n ti bà case, wọ́n ti bà case jẹ́.
Kudi sọ pé these women are not impacting us. Kọ́ lọ wá ṣẹ̀ṣẹ̀.
Am I communicating?
Wọ́n máa gbé ẹ wá tọrọ owó lórí social. Wọ́n máa gbé ẹ wá tọrọ owó lórí social media gbẹ̀yìn.
Màá gbé yín débẹ̀.
Àwa play video yìí fáwọn ọmọ.
Kó má dàbí pé kò bọ́ta. Òun ló ṣe ń ṣe lè tó ń ṣe bẹ́ẹ̀ bá mọ̀.
Kí táwọn èèyàn dájú báyìí?
Kó má dàbí pé kò bọ́ta because àwọn èèyàn sọ pé kò bọ́ta, kò bọ́ta. Òun ló ṣe ló ṣe ń attack àwọn èèyàn.
Wọ́n ò lè impact ẹ̀.
Tó bá lè sọ pé ó ṣì wà ń tà.
Ó lè mọ̀ wọ́n
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́, kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ rà sà.
À ń gbọ́ yín.
Ìyá Adéwálé ló ń kí yín o.
Ok, ìyá Adéwálé, ẹ káàsán o.
Ẹ kalẹ́ o.
Ṣé wà?
Ẹ rà sà.
Ìyá Adéwálé, fracas náà ṣe ń bí o.
Ó lè gbélé. Ó mú ṣìnà lójú páálí ni. Tó bá la orí ẹ̀kọ́, spam ló kún bẹ́ẹ̀. Olórí burúkú. Ó ṣẹnu fẹ́yẹfẹ̀yẹ bíi pátá àlájà.
Ta ló ń bú?
Bẹ́ẹ̀ni ẹ ṣe fẹ́ ló bó ẹ ṣe fẹ́.
So don't bother.
Ṣé orógbó ẹ̀ rí?
Don't bother to be wasting your time in an industry.
Kí wọ́n ní inspector tó ń wò
That in the end, you are going to go to Biola to come and ask for money.
Ṣé ń gbọ́?
It's
Don't bother wasting your time in the industry. At the end, you will go to Biola to come and beg for you.
Nǹkan kan ò
And who tell you you are not wasting your time? Orí burúkú tó ń ṣe, ṣo lè fi lọ́mọ lọ́wọ́?
Kí lẹ rí mọ́ mi, mò ń jọlá?
Mi mọ nǹkan tó wà fà tí tó wá rètí Yèyé Kúdí sá.
Mò ń gbọ́ yín, kí lẹ wí sìn?
Mo ní mi ò mọ nǹkan tó jẹ́ kí mo ní mi ò mọ nǹkan tó wá jẹ́ kí Bukky wá hate Yèyé Kúdí bí eléyìí báyìí lórí ikú ọmọ kékeré tẹ́bíbọ̀dì wá ń jà, tí hatred wá pọ̀, tó wá jẹ́ pé òun lérò pé kọ́mọ làkejì ẹ kán fún ní sniper mu. So gbogbo mind ẹ ni pé kó mu sniper kó kú. Ẹ má jà máa nírú mind yẹn síra wa. It's a very bad thought, bad thought ni kó máa ronú pé tó bá fún ní kán fún ní sniper mu ẹ̀hẹ́n. So tó bá fún ní sniper mu, tó bá kú, yẹ̀ sínú tiẹ̀ máa dùn. It's not good. Ayé ò rí bẹ́ẹ̀ yẹn. Tá a bá pàdé lókè, a máa pàdé nsàlẹ̀. Ẹni tó pààyàn lẹ́kún lẹ́ni dẹ̀ lè pààyàn lẹ́rìn lọ́la. Why this now? Kí ni hatred wọn all over? Is it just because of this innocent boy? Kò yẹ kó le tó this one now. Ah, ẹ já ronú pé lẹ́yìn gbogbo ayé yìí, there is a place we are going and we will give account of everything tá a bá ṣe lé ayé yìí. Ah, eléyìí ò dáa o, Màmá Bukky. Èmi ò lè mi ní insult yín bọ̀, ohun tẹ̀ ń ṣe yìí ò dáa o, màmá. Kò sápọ̀nlé inú ẹ̀ rárá. Tẹ́ ẹ̀ bá rẹ́ni correct yín, kì í ṣe bí èèyàn ṣe ń lólé ayé nìyẹn o. Ẹ lólé ayé lẹ̀ fáwọn ọmọ yín láti gbé o. Ẹ lólé ayé lẹ̀ fáwọn ọmọ yín láti gbé rárá.
Hello.
Good evening, sir.
Good evening. How are you?
I'm fine, thank you. Good evening, Mommy Monjala. Good evening, ma. You see, yeah.